So to mark my birthday, òun ni mo ṣe fi nǹkan kékeré yìí ṣọwọ́ sí àwọn ọmọ wa tí wọ́n wà ní ilé àwọn motherless níbí, tó dẹ̀ jẹ́ pé wọn ò ń ṣe motherless, àwọn ìyá àwọn abiyamọ wà níbí tí wọ́n ń tọ́jú wọn. Báwa náà bá jẹ tá bá mu ní ọ̀dọ̀ wa, àwa náà gbọ́dọ̀ máa rántí wọn. Ni èmi Ọmọlúkà ọmọ yín ni mo ṣe gbìyànjú láti ṣe kékeré yìí láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀mí mi sí di àkókò yìí. Ìwọ̀nba tí agbára wa gbé láti ṣe náà, òun ni àmúwá yìí o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ṣùgbọ́n ẹ ní lè rí àwọn ọmọ wọn yẹn torí pé kò sí àǹfààní láti ṣe fídíò pẹ̀lú wọn. Èmi àtàwọn àjọ máa ṣeré ńsìn, adẹ̀ wọ́n máa gbàdúrà fún mi, wọ́n dẹ̀ máa kọrin ló bá tán o. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ wa pátápátá káàkiri àgbáyé. Mi tẹ́ ti ń wò mí káàkiri, ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà fans club, ẹ ṣé o, mo dúpẹ́.